Ọmọ ìgbàlà kí hallelujah. Ìsọjí tá a wá ṣe lọ́tẹ̀ yìí, wá ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ kó sọ fún pé mi ò wá bí wá ṣeré. Ní báyìí, pásítọ̀ àná tún ti wà láàrin wa. Ẹ pàtẹ́wọ́ fún ìránṣẹ́ Ọlọ́run alààyè Rock Olúmọ. Ẹ máa bọ̀ sà.
Ọmọ ìgbàlà, ẹ ké hallelujah.
Hallelujah.
Àní ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ̀tẹ̀lú ẹlẹ́bẹ̀.
Paris Katoba.
Orí òkè ni o gbà débi.
Bẹ́ẹ̀ ni, irọ́, ẹ ti jẹun nínú nígbà tẹ́ wọlé nìyẹn.
Kí n tó wọlé, orí òkè ni mo gbà débẹ̀.
Ok, mo ṣáà sọ pé.
Àwọn áńgẹ́lì méje ló tẹ̀lé mi débi torí ọ̀rọ̀ ayé yín. So ẹ má jókòó tẹ̀tẹ̀lẹ̀ sórí ẹ̀. Ṣé ń gbọ́ mi? Ẹ̀yin tẹ́ wà ń bí lánàá, báwo lánàá? Ẹ sọ̀rọ̀ sókè. Ó lágbára àbí? Èní máa lágbára ju àná lọ. Àwọn irinṣẹ́ tí mo ní kẹ́ kó wá, ṣé ti mú wá? Ẹ sọ, kí ni ìkíní?
Iyẹ̀pẹ̀.
Kí lẹ gbé?
Iyẹ̀pẹ̀.
Ìkejì.
Ata.
Ẹ? Ìkẹta ńkọ́?
Okùn.
Kí lẹ gbé?
Okùn.
Ah, ìwọ bọ́ yìí, ṣé ibo ni ẹni? Èwo ni okùn? Okùn, kí lẹ mọ̀ pé?
Okùn.
Kí ni mo pé? Ẹ dìde dúró.
Abaya.
Ẹ tẹ̀lú ẹlẹ́bẹ̀.
Paris Katoba.
Iná nàrí agadada, agadari agadada. Ah, ìwọ bọ́ yẹn, ó ṣe gba ìfèdèfọ̀ yẹn. Torí pé mi ò gbọ́ lánàá. Ogun ayé ẹ̀ máa change.
Àmín Jésù.
Ní báyìí, ẹ máa mú yẹ̀pẹ̀ yẹn dání. Ẹ máa sọ pé ọ̀tá mi o.
Ọ̀tá mi o.
Ogun ayé mi o.
Ogun ayé mi o.
Ẹ sọ̀rọ̀ dáadáa.
Ogun ayé mi o.
Ẹ máa ní ẹrú fún ẹrú.
Ẹrú fún ẹrú.
Erùpẹ̀ fún erùpẹ̀.
Erùpẹ̀ fún erùpẹ̀.
Ẹ ní pé ogun ayé mi.
Ogun ayé mi o.
Gọ́nsọ̀sùn.
Gọ́nsọ̀sùn.
Ah, ogun ayé mi.
Ogun ayé mi o.
RIP.
RIP.
Ah, kí ni mo tẹ̀ ń sọ? RIP yẹn, ó mì pé rest in peace. Àfẹ́ kí ọ̀tá àkọ́ṣe kí ni kọ́ rest in peace. Rest in pieces ni. Ẹ máa ní pé ọ̀tá mi o.
Ọ̀tá mi o.
Gọ́ǹtòsùn. Ó yẹ àdúrà. Jésù Olúwa wa. Ìwọ ọmọ Ibo yìí, mo láì bó ṣe ń gbàdúrà. Ogun ayé ẹ pọ̀, ó pọ̀. Kí ni second one? Ẹ nà sókè. Ẹ sọ pé ọ̀tá mi o.
Ọ̀tá mi o.
Bí mo ṣe fẹ́ jẹ ata yìí, kí tí yín máa ta bẹ́ẹ̀ yẹn.
Bí mo ṣe fẹ́ jẹ ata
Ó yá jù sẹ́nu. Ó yá bẹ̀rẹ̀ sí ń jẹ. Ah, bẹ̀rẹ̀ sí ń jẹ. Ó yá. Ah, yé. Tó ń ta yín lẹ́nu. Tí ọ̀tá yín ti ta bẹ́ẹ̀ yẹn. Gbọ́ àdúrà náà, Jésù Olúwa wa. Kí n sáré fi eléyìí kú ká tó gba the last one. Àná gbéra lẹ̀ níta lábọ̀nbọ̀. Ẹ sọ pé Olúwa o.
Olúwa o.
Ẹ nà mí kí n gbéra lẹ̀.
Ẹ nà mí kí n gbéra lẹ̀.
Ẹ sọ̀rọ̀ jáde, Olúwa o. Ẹ nà mí kí n gbéra lẹ̀.
Ẹ nà mí kí n gbéra lẹ̀.
Ó yẹ àdúrà.
Ẹnà mi, ẹnà mi, ẹnà mi, ẹnà mi, ẹnà mi,
Ẹnà mi, ẹnà mi kí gbéra lẹ̀. Ẹnà mi, Olúwa.
Gbọ́ àdúrà náà, Jésù Olúwa wa. Kí ni material ẹlẹ́kẹta?
Okùn.
Onda. Ó yá, ó yá. Ẹbí sún ọrùn yín pa. Ó yá, Igando lọ bá àwọn ṣe. Ọ̀tá ilẹ̀ fẹ́ sọ pa yẹn. Ó yá, ṣé ti ṣe tán? Ṣé ti wà mí? Ẹni gbé Olúwa o.
Olúwa o.
Olúwa o.
Olúwa o.
Bí mo ṣe ń sọ kínní yìí, ẹ bá mi sún ọ̀tá mi pa.
Bí mo ṣe ń sọ.
Ó yá àdúrà. Ikú lójú ẹ. Makeup ló wà lójú ẹ, kò síkú lójú ẹ. Ó lè ó ṣe ìwọ bàbá yẹn. Ẹ ẹ ẹ. Àní kò síkú lójú ẹ sẹ́. Makeup nìkan ló wà lójú ẹ. Ó lè kú sẹ́. Kò síkú lójú ẹ. Ẹ fàájà. Mo ní kẹ́ ẹ fàájà. Ìkọ́ńdò ló bá wọn fà, ló bá wọn fà. Ẹ fa òkun yẹn já. Fà dáadáa.
Mo ní kó fàájà, kò síkú lójú ẹsẹ̀. Ó ṣe sísà yìí, mo ní kò síkú lójú ẹ, makeup ló wà lójú ẹ, ó yẹ fà á, mo ní kò.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Jésù Olúwa wa! Olúmọ! Olúmọ! Kí ló dé? Ẹ fẹ́ pa wọn ni.
Pa wọn kẹ̀, ogun ayé wọn ni mò ń ṣẹ́ dànù yẹn.
Ogun ayé wọn.
Mò ń pa wọn dànù.
Wọ́n wá sokùn mọ́rùn.
Ẹ ah.
Ah, ẹ̀yin náà nǹkan ń dààmú yín ni. Àbí rubbish wo leléyìí? Nígbà tí yọ̀nù kẹ́ sokùn mọ́rùn, ẹ bá sokùn ẹ jẹ́ lẹ́jẹ̀ ẹ. Ta ló fẹ́ pa? Ta ló fẹ́ kú bẹ́ẹ̀ ṣe wà yìí? Olúmọ, you are a bad influence.
Ah, kí ló ṣẹlẹ̀?
Olúmọ, you are a bad influence.
Bàbá.
Má pa àwọn ọmọ ìjọ fún mi. Kí ni rubbish yìí?
Ó bàbá, mo ah wíṣ ẹ wà nínú ẹ̀mí pẹ̀lú mi. Ẹ máa rí pé ọ̀tá wọn ló kú dànù, kò ń ṣe àwọn. Wọ́n ìwọ gẹ̀ yìí, mo ní kò síkú lójú ẹ̀. Àtíkè ó yá fa òfin ẹ.
Ikú ló wà lójú ẹ̀, kì í ṣàtìkè. Ikú rè, ikú rè, òun rè ikú. Ẹ get out. Olúmọ, ká má pàdé mọ́ lórí òkè. Olúmọ, ká má pàdé mọ́ lórí òkè. Wonderful.